Mo ṣèbà kọ́dá, mo ṣèbà ṣẹ̀dá, mo ṣèbà àwọn tó ní ilé ayé, mo ṣèbà Ọlọ́run Ọba Elédùmarè. Ọ̀rọ̀ ìṣítí la tún mú wá. Ọ̀rẹ́ mi, kí ní ṣe ó tó ń gbégbèsè ayé láti fi tẹ́ gbogbo èèyàn lọ́rùn? Má gbàgbé pé kò sí ohun tó fẹ́ ṣe láyé tó lè tọ́mọ ẹ̀dá ènìyàn lọ́rùn. Nígbà tọ́mọ ẹ̀dá ènìyàn ò dúpẹ́ oore tọ́lọ́run ọba ṣe fún wọn. Bọ́lọ́run ọba mi rọ̀jò, á sọ pé òtútù pọ̀. Bọ́lọ́run ọba mi tún rọ̀rùn, ọmọ ẹ̀dá ó sọ pé ooru mú. Bórùn ò bá ràn, bójò ò bá rọ̀, ọmọ ẹ̀dá ènìyàn ó tún sọ pé ọyẹ́ pọ̀ ọ̀rẹ́ wa. Nígbà tọ́mọ ẹ̀dá ènìyàn ò dúpẹ́ oore tọ́lọ́run ọba ṣe fún wọn, títẹ́lọ́rùn ò sí fọ́mọ ẹ̀dá ènìyàn, ó yá sọ fún mi, ta ni ìwọ ọ̀rẹ́ mi láti ṣe nǹkan láti tẹ́ gbogbo èèyàn lọ́rùn? Ọ̀rẹ́ mi, ọ̀rọ̀ ọmọ ẹ̀dá ènìyàn dàbí òwúrọ̀ àtalẹ́ ni. Ǹjẹ́ tọ́mọ ẹ̀dá ènìyàn ò bá ti rí àǹfààní lára rẹ mọ́, ǹjẹ́ náà ni ìjọmọlúàbí wọn tán lọ́dọ̀ rẹ? Ọ̀rẹ́ mi, gbìyànjú láti má gbára lẹ́nikẹ́ni. Ọlọ́run ọba mi nìkan ló lè dára tóun ní fún ni. Ọ̀rẹ́ wa, gbìyànjú láti ṣe rere nínú ayé. Wò bí nǹkan bá ń dánmọ́rán fún wa ní òkè sára ọ̀rẹ́ wa. Ohun tó dá ń fàdúrà, ohun tí ò tó kù díẹ̀ káàtó náà, àdúrà àti iṣẹ́ láṣẹ tí ó fi gún régé. Kìràkìtà ọ̀dọ́là àwọn Ọlọ́run ọba mi ní ń fúnni lówó. Títí tá ò fi máa padà bọ̀, má ṣe tánà di ẹnikẹ́ni.